Níjọ́ yẹn, nígbà tí wọ́n gbé bàbá dé hospital, bàbá nígbà tí mufti padà wá gba àdó yẹn tán lọ tán, wọ́n tún wá padà wá pẹ̀lú kódẹ àti ẹ̀jẹ̀ láti lè fi ra bàbá lórí gẹ́gẹ́ bí nǹkan tí ó máa jẹ́ bí ẹ̀rọ àdó yẹn tí wọ́n kó kúrò lápò wọn lẹ́yìn táwọn ti kó síbẹ̀. So wọ́n á ní ẹ̀yìn bẹ́ẹ̀ nínú ẹni tó sọ pé rárá, eléyìí ń ṣe nǹkan tí àwa ń ṣe ń lé tiwa, àfáà ni wá ń lé tiwa. Ìyẹn ní àárín yẹn mo tẹ̀fẹ́ kẹ́ bá mi kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí náà bá.
Ẹ tẹ̀rí àárín yẹn. Ní ọjọ́ Sátọ̀dé ní ọyọ ìṣẹ̀lẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ tó dé bí ọjọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. So ọjọ́ Friday èmi dé Ìlọrin. Ọlọ́bìjà lèmi wà. Ọjọ́ Friday ni mo dé Ìlọrin lálẹ́. So last flight tó ń lọ àárọ̀ Ìlọrin náà ni mo bá lọ. So bọ̀ àárọ̀ Sátọ̀dé tí lórí ìtẹ̀ sọ yìí, àárọ̀ Sátọ̀dé ni ó ṣẹlẹ̀. Ní àárọ̀ Sátọ̀dé yẹn wọ́n ṣe wá, wọ́n wọlé, right? So tó lè yàtọ̀ pé nínú àwọn tí nígbà yẹn, nínú àwọn tá a wò kókè ó lè wọlé Sínú wọ́ọ̀dù wọn.
Ó lè wọlé.
So wọ́n wọlé. Àwọn Ustaz Saroji, pa so jọ ń sọ̀rọ̀, èmi àti Dr. Abdulrasheed Ọláòtì, àwa jókòó sórí chair. So a rí pé wọ́n ń sọ̀rọ̀ pàwọ́ Kọ̀bí ara sí wọn.
Ẹ̀ mọ́ tán sọ.
So àgbà rí pé wọ́n sọ̀rọ̀, so a dẹ̀ mọ̀ pé wọ́n mú nǹkan kan wá pé wọ́n fẹ́ lò fún wọn nígbà yẹn. So bàtà fà lọ fà bọ̀ ní kí pè mí pé àwọn ò lè dá make decision.
Ìyẹn ni pa bàbá Abu Apatira.
Apatira. So ní kí yẹ pè mí, èmi fi wá súnmọ́ wọn. So wọ́n dẹ̀ gbé kíní ọ̀hún náà dání, wọ́n wí ní ibi aṣọ pupa báyìí.
Allahu Akbar.
So bẹ́ẹ̀ náà pé òbí mi ṣe rí kíní náà tán dẹ̀ bí mi pé àwọn fẹ́ fi kíní pé kó lè jẹ́ bí ẹ̀rọ. At first èmi kọ́kọ́ feel, wọ́n kọ́ feel bí wàá pé àti kò ṣe nígbà tí wọ́n fẹ́ kó mi sí inú tight corner, bí tight corner, pé lórí pé wọ́n yẹ.
Yọ́yọ́ báyìí.
So ní ó fi di pé wọ́n pè mí. So ẹ̀dẹ̀mọ̀ nínú situation báyẹn, kò possible kí n sọ outright no at first, because reason tí mo fi sọ pé kò possible kí n sọ outright no ni pé wọ́n ẹ̀sẹ̀ bá wọn yanjú ọ̀rọ̀ pé bóyá nǹkan kan wà nílẹ̀ tẹ́lẹ̀ táyà ṣe yanjú ẹ̀ta.
Bẹ́ẹ̀ni, láàrin bàbá Mudiru Markaz àti mufti ń gbà yẹn.
Bẹ́ẹ̀ nígbà yẹn. So tí n bá sọ outright no, yóò dàgbà pé bóyá àti wọ́n ń kọ́ ẹ sí mi ni àbí wọ́n júwe wa ní aláburú.
Aburú sí ẹ náà.
So kò jẹ́ ní kọ́kọ́ sọ outright no. Àmọ́ nǹkan kan tí mi mọ̀ mọ́ àwọn bàbá ni pé àkọ́kọ́ náà, kò sí wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allahu Akbar. Ìyẹn bàbá Mudiru Markaz, wọn kì í gba dúdú lọ́wọ́ yẹn rárá.
Wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allahu Akbar.
So wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn for security reasons. So tí wọ́n lè lò, àwọn náà ò dẹ̀ bá pé wọ́n ń lo orú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. So n tí yóò bá tí pé wọ́n ń lo orú nǹkan tó jọ mọ́ nǹkan báwọn, tí mo dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá wà in full consciousness, wọn ní láíláyé welcome rẹ̀.
Allahu Akbar.
So ní mo pàtó ibi tó wọ́n ó dé dóyè, ẹ ní sùúrù fún wọn. Èmi ò bá nǹkan báyìí lọ́wọ́ wọn rí. Kò mẹ́jọ jí tí wọ́n bá jí wọ́n wà conscious, ẹ lè sọ, wọ́n gbọ́ yín. So tó bá dẹ̀ nídìí láti fún yín ní consent àbí go ahead, wọ́n ṣe sáyìn pé kò sí wàhálà. So mo ṣe sọ bẹ̀rẹ̀ wọn ni, ah, ó dábẹ́, ó dábẹ́, ó dábẹ́, kíníkan kíníkan, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ní kúrò lórí ẹ̀. So oníkálukú padà sí nǹkan tó yẹ à ń ṣe. So ó jẹ́ bí ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè.
Naam. Ẹ ṣeun gan, Ọlọ́run ní fi yín lẹ̀. Fún àwọn tí ó padà gbọ́, afáwa Afasamad tó jẹ́ ọmọ bàbá Mudiru Markaz, so mo fẹ́ kẹ́ dárúkọ ara yín fún wọn, má dẹ̀ ń pẹ́ nìkan máa ronú pé bí wọ́n lọ fabricate ẹnìkan kó wá sọ̀rọ̀ ni.
Abdulsamad lórúkọ tèmi. Abdulsamad lórúkọ mi. Tẹ́lí gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ tèmi
Ilé ka pé kí n kọ́kọ́ béèrè tèmi náà.
Ọ̀rọ̀ mi ẹ̀ kò kọ́kọ́ béèrè bí mi fi ní ọ̀rọ̀ mi ìyẹ́ka ní wípé ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí látòkè délẹ̀, láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dúró yìí, tó dé dúró lé ní. Àwọn kan náà, gbogbo ọ̀rọ̀ èyí tẹ̀ ń bí mi yìí tí mo ń darí náà yìí àti àwọn ọ̀rọ̀ táwọn náà ń sọ, a sọ fún yàn kankan níbo torí pé ẹni yìí kó ó lè nífẹ̀ẹ́ wa bí àwọn ń sọ láti pé bí a fẹ́ fi bàtìyàn kan jẹ́. Ìyẹn jẹ́ nọ́pútọ̀ alákọ̀ọ́kọ́, point alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ kí kọ́kọ́ mú dání. Point ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni pé ṣẹ́yí ìyàtọ̀ máa ń wà láàrin, ìyàtọ̀ wà gidigidi ni láàrin story àti history.
Náà, ìyàtọ̀ wà láàrin history àti
Ẹ̀rọ tó wà lẹ́yìn àti story. Kì í ṣe story là ń sọ yìí o. History gangan là ń treat.
Allah, Allah akbar.
So nítorí wọ́n ti ń pè ní history, nǹkan tó go through reality ni. So ó kúrò ní pé bí àgbélẹ̀rọ.
Allahu akbar.
So torí tó bá di ọjọ́ iwájú, tó bá di ọjọ́ iwájú tó bá di pé ah, ọ̀rọ̀ yìí irọ́ ni wọ́n pa mọ́ èèyàn kan, kìnìkan kìnìkan, mo fi sọ pé ọ̀rọ̀ yìí kì í ṣe story, history ni. Sísọ síta táwọn náà ti ń sọ síta, à ń sọ síta kó máa wà mùsájálì ni pé bí kìnìún yìí ṣe lọ, bó ṣe lọ, wàkẹ́yìn yàbẹ̀ pé bó ṣe lọ òun náà ni. So ohun gbogbo yìí tá à ń sọ. Ẹ rí ọ̀rọ̀ yìí, màá sọ níwọ̀nba bí
Inshallah.
bí ó ṣe bó ṣe jásí pé ó súnmọ́ mi, ó sì ó Jẹ́ direct, èmi jẹ́ direct affectee nínú ọ̀rọ̀ yìí.
Wallahi, bẹ́ẹ̀ni.
So àwọn láti mọ ohun tí a go through nínú ilé tí ò kan everybody tó wà ń ta.
nígbà náà
Torí ibi tó everybody wà ń ta tí wọ́n rí ìyẹnu yìí tó kọjú sí wọn nìyẹn.
Wallahi.
Bọ̀ àwa táwa wà nílé la mọ ibi tó ti kọjú sí wa, nítorí pé òun gangan lójú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ibi tó fi kọjú sí wa.
Wallahi.
So, àti èyí tó pamọ́ bẹ́ẹ̀ tí ò lè bọ́ síta, àwa mọ̀.
Allah.
Àti èyí tó lè bọ́ síta, àwa mọ̀. Ṣe rí issue yìí bó ṣe ṣẹlẹ̀ gbàrà àwọn kan náà, mi ò tiẹ̀ kọ́kọ́ mi sọ, èmi ò sí ní Èkó, Àbújá lèmi wà.
Bẹ́ẹ̀ni, wallahi, sọ bẹ́ẹ̀.
Ọjọ́ Thursday tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mi tẹ̀rí ní mọ̀ tó lọ. Àwọn ọjọ́ Friday tó jẹ́ ọjọ́ kejì tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ lèmi gbọ́. So bí mo ṣe gbọ́, àyà bàbá náà ló pè mí pa kí nǹkan bá báyìí ṣẹlẹ̀ ní mi ò gbọ́ kankan bọ̀. Mo mọ̀ pé wọ́n ní program ní Ìlọrin ní ọjọ́ Thursday yẹn. Pé nǹkan tó wá ṣẹlẹ̀ ní program yẹn pé mi ò mọ̀ pé because mi tí ì wo program yẹn. Wọ́n wá ṣàlàyé fún mi gbà wọ́n wà lọ hospital kí nìkan hospital báwo, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní kí àwọn olówó pẹ̀lú wọn. Wọ́n ní lágbájá lágbájá wọn ní kí lẹ́yìn ṣe lẹ́yìn Èkó tẹ́yìn ò sí bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n Èkó, wọ́n ní káwọn máa wà pé wọ́n sùn nǹkan tí ń rí kọ́ ara wọn ti ń balẹ̀ náà. Ok, pé kàn fún mi ní few minutes kí n confirm. Mo pe ayé àbúrá gbà, mo gbọ́ nǹkan kan báyìí báyìí, báwo ni ara wọn àti náà nípa ara wọn ti ń balẹ̀ pé àwọn ń sùn lọ́wọ́ bá kan àwọn kan náà. Mo ní ṣó critical débi pé kí n máa bọ̀ àbí kò critical? Wọ́n ní kò critical, pé kíníkan kíníkan, pé kò ní. Mo ní okay, mo ti gbọ́, but mi feel settled. Inú ọ́fíìsì dẹni mo wà.
Ọmọ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí.
Inú ọ́fíìsì mo wà pẹ̀lú. Ah, so because mi mọ gravity irú nǹkan tó ó ṣẹlẹ̀. So ní tí wọ́n sọ fún mi ni mo kàn lè gbọ́, but at the same time mi feel relax pé ah, mi mọ gravity nǹkan tó ń ṣẹlẹ̀ bí gbogbo ẹ ṣe rí. Àwọn ọmọdé jẹ́ ká rí láburú.
Burú. Náà.
So èmi cut, but mi feel settled. So call tí wọ́n wọlé padà fún ọ̀gá mi. So àlejò wà ní ọ́fíìsì mi torí ní ọ́fíìsì wọn làwọn wà lọ́dún yẹn tí à ń ṣe meeting lọ́wọ́ bẹ́ẹ̀. So call tí wọ́n wọlé fún wọn lórí the same kíní.
Allah.
Ìwọ̀n ọ̀gá kíní yìí ó look critical. Even at first inú kò tẹ̀ ọkọ̀ bí mi pé ah, irú nǹkan báyìí ṣe ṣẹlẹ̀ tó, no matter how tí ò bá tiẹ̀ ṣe rí, gbogbo àwọn tá díẹ̀ ní gate family wọn àṣẹgbọ́dọ̀ kọ́kọ́ mọ gravity nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn ló kọ́kọ́ bí èmi nípa ẹ fi irú nǹkan báyìí pàmò tí anything bá ṣẹlẹ̀ tó bá go wrong, ẹ wá put àwọn tá wọn ta jẹ́ immediate ẹ put wa into darkness.
Allah.
So last flight tó wà ń lọ Ìlọrin, mo bá dé Ìlọrin ọjọ́ yẹn.
Masha
Kódà ọjọ́ yẹn mi kódà ibi tó ní ilé book Uber àbí nǹkan kan, mo wọ along mọ́ra wọn ni. Mo dé airport, mo rìn bínú, mo rìn láti ẹni tó bá mọ airport Àbújá dáadáa, láti bí toll gate yẹn, mo rìn, mo gun àwọn apáta tó wà dé, mo rìn wọnú terminal ni.
Allah akbar. Allah.
Because mi fẹ́ which time gbogbo ayẹ mo ń lóde Uber àbí nǹkan, mo rìn nígbà tí
Gbàtí ìṣàlá kan nìkan ṣẹlẹ̀ sí nǹkan ṣẹlẹ̀ sí bàbá yẹn.
Ah, òkú ṣáà lè méjì flight, mo ṣáà dé Ìlọrin. Mo ṣe dé Ìlọrin, ìbínú pé ah, ẹ kò tẹ̀sẹ́ni tó inform anybody ni mo ti kọ́kọ́ bá dé Ìlọrin.
Gbà náà.
So mo rí àwọn PA, mo rí everybody. So ṣáà kíra. Mo wọlé, mo rí wọn pé wọ́n sùn sínú ward. Mo gbé kíní critical ju wọ́n ṣe gbé fún mi pé bí mi ṣe ń rò lọ.
Bí ẹ ṣe ń rò ó lọ tẹ́lẹ̀.
Ṣe àgbẹ̀ pé fine, at least wọ́n ṣáà ti wà lọ́sítù, dókítà ṣáà lè sọ̀rọ̀ pé òkè ibi báyìí ni ó dé o, ibi báyìí ni gbogbo ẹ̀ṣẹ̀ kù sí. So àrí àtẹ̀tẹ̀rí dókítà, bàbá tí dókítà dé, dókítà ṣàlàyé, ok, wọ́n pé wọ́n ní àpẹẹrẹ àwọn ti stabilize wọn, wọ́n rest lọ́wọ́ wọn, ṣe gbogbo ẹ̀. Ok, fine, èmi ti get the intermediate need at first diagnosis. So nígbà tí mo tẹ̀ wọnú wọ́ọ̀dù yẹn padà, àwọn kan náà èrò pọ̀.
Allah. Tó ti wà ń bẹ̀, tó ti wà ń bàbá.
Èrò pọ̀. Èrò wà ń bẹ̀, àwọn even níta gbogbo ẹ̀ èrò tó pọ̀.
Allahu akbar.
So nínú wọ́ọ̀dù gan, àwọn èèyàn wọlé. So àwọn èèyàn ló privilege pé ah, ok, mo ṣe súnmọ́ bàbá, mo lè wọlé.
Ó yé mi.
Bí mi ṣe dé bẹ́ẹ̀, tẹ́mi kọ́kọ́ sọ, mo ní ẹ̀ṣẹ́ rí gbogbo kómìtì kómìtì tó bá ṣẹlẹ̀, kí everybody tẹ̀ ọkọ̀ jáde.
Exactly. Masha Allah.
Kí everybody jáde. Mo ní ẹ lé àlè wọn bí gbogbo olè wọn bí ká dákẹ́, oníkàkó mọ̀ sọ̀rọ̀ ìdá tó ń sọ̀rọ̀ ẹ níjẹ́ ká achieve nǹkan tàbí àti ìbẹ́jẹ́ kan tẹ̀ lóhun sùn kan rí bí sẹ́mi.
Masha Allah. Naam.
Mo ní nìkan ready láti volunteer ara mi, máa dúró ta. So kó má dàbí bóyá ó wá dé, ó lé everybody kúrò lára bàbá rẹ̀, èmi gan dúró ta. Ẹ bá nídìí help wa, ẹ ránṣẹ́ pé wa. Pé at least èèyàn méjì kan jó sí wọn. So àṣeyẹn bẹ́ẹ̀, ó di pé everybody comply. Àwọn everybody wà ta, èmi gan lọ. So gbàtọ́ tẹ̀ di ipa tún àwọn tá lè wà nílé, àwọn nílé àjù mẹ́ta lẹ́yìn PA, èmi àti Dr. Abdulrasheed Ọláòtí làwà pẹ̀lú wọn nínú wọ́ọ̀dù bẹ́ẹ̀. So àárọ̀ ọjọ́ kejì tán tí a jí, so alẹ́ yẹn àwọn oníkàkùn ti lọ. So gbàtọ́ di àárọ̀ tàbí àwọn èèyàn ti ń gbé bákan náà, ìta làwọn èèyàn wà. Ìta làwọn èèyàn wà. So nígbà tó di láàárọ̀, ẹ̀wọ̀n oníkàkùn náà ń ṣe àjò pé òun mú rí wa, òun mú gbà, òun máa wà. Èmi àti PA àwọn àjọ sọ̀rọ̀. Mo ní sẹ́rí Àwọn kan náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ ní iwájú pé àwọn bàbá yìí gbà kan lọ́wọ́ èèyàn. Wọn gbà kan lọ́wọ́ èèyàn bí ẹyin níta wá ń lò ẹ̀rùn wọn nígbà.
Àtọ̀ nǹkan láti rí máa dà nǹkan jẹ́ kí àbọ̀ ráyè gbogbo yẹn, masha Allah. Náà.
Tó wọn nígbà kan tó jọmọ́ bá wọn lọ́wọ́ èèyàn. Ṣùgbọ́n tí nígbà tí táwọn náà ti mọ ibi èèyàn tán jẹ́, ṣùgbọ́n àwọn èèyàn bá ti láwọn kó ìgbà tí bí sọ̀rọ̀ àtọ̀ àyìn tó bá kó nǹkan wa kò ní sọ pé àwò gbà àmọ́ wà là nílò.
Allahu akbar. Náà, masha Allah.
Because tabalagba yóò dàgbà àṣẹ wọn pé àwọn wọ́n ṣe gbìyànjú wa àtọ́nu wọn dáhùn. Àgbà àwọn làwọn tó pàwọ̀ nígbà àmọ́ wà là nílò. Gbàdá tí mo pẹ́ ní tí afẹ́ tó rí kò ní àwọn kan náà ní kókó gba ẹgbẹ́ tó máa jí káwọn sọ pé lágbájá mú nǹkan wà lò àwọn tí ìjọ tí wọ́n ti pé tí wọ́n fi change ẹ̀ gan fún yàn gan, èèyàn gan mọ̀ lórí wọn lórí sí gbẹ̀dùn, èèyàn gan mọ̀ pé wọ́n bínú sí yàn. So bàtà tí mo pín tí wọ́n nílò, so bọ̀ ká mọ́ kó máa rí pé à ń tọ́nà effort àwọn èèyàn dáhùn àkọ́dà ẹ mú wá, ẹ ṣeun àti à ń kó lẹ̀. So ní ẹni dáhùn sọ náà fi mú tiẹ̀ dé, so ló já apply.
Ìyẹn bàbá mufti.
Ìyẹn náà sì bẹ́ẹ̀ ni, so ló já apply ìyẹn náà mọ̀. So àti apply ìyẹn náà mọ̀ bọ̀ ní ẹni tí tẹ́ bá lò fún wọn, ẹ̀jẹ̀ kan jí à ní lò fún wọn without his consent. So because àbárò ẹ̀ lọ́wọ́ wọn, wọn ti fi rú ẹ̀kọ́ wa. Tòun tí wọ́n bá ti fi kọ́yàn ṣáà lọ àyìn tí wọ́n bá fi kọ́yàn lèyàn ó mọ̀ lò. Ní tí èèyàn bá ti bá pé kíní, so lèyàn náà èèyàn gbọ́dọ̀ wà lára wọn kí wọ́n mọ̀ báwo ni wọ́n ṣe ń lo ìṣẹ̀mí wọn àti kí nìkan tí wọ́n fẹ́ àti nǹkan tí wọ́n fẹ́.
Bẹ́ẹ̀ni, wallahi.
So èèyàn dẹ̀ ń ṣe ìkókó mọ́.
Àbí náà.
So èèyàn mọ òbí tó bíyàn, èèyàn mọ nǹkan tí wọ́n lè ṣe àti nǹkan tí wọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ni, masha Allah.
Láti ṣe ìyẹn báyẹn. So nígbà tí yẹn lọ, tí yẹn lọ, before tí yẹn tó lọ, nǹkan kan ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ dìyẹn náà mú.
Ah, à ń gbọ́ gbogbo ẹ̀.
So because ẹni tó bá jọmọ́ bíi allegation, ẹ̀dẹ̀ ń rí nǹkan kan tó ń jọra wọn at some point. Ẹ̀yin mọ̀ pé kíní yìí kì í kàn ṣe mere allegation.
Bẹ́ẹ̀ni, kì í ṣe
Becoming a fact. It's becoming a fact. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí àwọn àjíà tán wà pẹ̀lú àwọn bàbá nínú wọ́ọ̀dù.
Ìyẹn ìyàwó bàbá.
Bẹ́ẹ̀ni, àwọn bàbá sọ kíní kan pé kò ṣe pé làákàyè àwọn lọ.
Wàláì, wọ́n sọ bẹ́ẹ̀.
Wọn kàn ní ability àti lè voice out ni, láti lè sọ̀rọ̀. So an ability láti lè move around willingly ní òsì. Àwọn àpò ẹ̀kọ́ fún wọn. Wọ́n pọ̀ ẹ̀kọ́ fún wọn, wọn fi mílíkì sí. Wọ́n mú, wọ́n ń gbà. So ìgbà tó yá, wọ́n á di mílíkì mọ́ ẹ̀kọ́ yẹn. Wọ́n ṣe á di mílíkì mẹ́kọ̀ọ́ yẹn, àwọn bàbá bẹnu jẹ́. Tó fi ń ṣòtò, wọ́n mọ̀ pé kíní ti taste, kíní ti Ó ti change.
yàtọ̀.
Àwọn sì wà nù owó ọdún bẹ́ẹ̀ pẹ̀lú ẹni tá à ń sọ yìí.
Ok, pẹ̀lú mufti ẹ̀rọ ní wàhálà nígbà náà.
Èmi ò fẹ́ dárúkọ.
Ó yé mi.
Ntẹ́ni yìí máa sọ ni pé, ah, bí nìyẹn ṣe ṣàpù síbẹ̀, bí nìyẹn ṣe ṣàpù síbẹ̀, ah. But ẹ mọ̀, at that moment kò sẹ́ni tó ń ro one or two sí anybody. Mo fẹ́ kẹ́ di ọ̀rọ̀ yẹn mú ẹ̀dì yẹn mú kí yẹn wà lápá kan bá. So ìgbà tó máa ti di ìrọ̀lẹ́ Saturday yẹn, ṣẹ́rí èrò tó kọ́ débi pé àlè control owó ẹ̀dá gbàgbé tí àwọn èèyàn wá ń resume síbẹ̀ tán close níbẹ̀ ní hospital lásìkò náà. So pàtó máa fi di bí ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́, àwọn ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí ní kọ́mọ pé àwọn bàbá chief imam kìnìkan kìnìkan, wọ́n ní pé ọwọ́ wọn ní kìnìkan kìnìkan. À ń gbọ́ gbogbo kìnìkan wà really, àwọn kan really tí chip in sínú ọ̀rọ̀ yẹn.
ọwọ́ bàbá Imam nìkan wá sí.
Ẹ́?
Gbọ́wọ́ bàbá chief imam nìkan wá ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn sí.
Kan wá ọ̀rọ̀ sí. Ṣé nígbà tó máa ti di bí ọwọ́ Magrib, tó máa fi di bí ọwọ́ Magrib, gbogbo ẹni tó bá ń gbọ́ kí n tó bá jẹ́ ọmọ Ìlọrin tó wà ní Ìlọrin lásìkò ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ yóò testify sí nǹkan tí mo sọ yìí. Ìgbà tó máa fi di ọwọ́ bí Magrib, call wọlé nípa àwọn chief imam fẹ́ wá kí wọ́n sọ sí. Ṣẹ̀rí tí mo sọ yìí, àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti like àwọn èèyàn ti lọ gan kúrò ní hospital tó ti padà sílé. Mi ì mọ bí news yẹn ṣe jáde ipe chief imam fẹ́ wá. Wàláì, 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 sọmọdé láì lẹ́dí láì láì láwà. Àwọn èèyàn ń játa ẹ̀gídé, ẹni tó kó kàdá gbé kàdá wa, ẹni tó tọ́jọ́ kóra wọn sínú mọ́tò bí mọ́tò yẹn kan tí wọ́n rọ́dé. Àwọn èèyàn ń lérí gbá bí chief imam báyìí dé ní lónìí, kíníkan kíníkan, àwọn ń lẹ̀ wọn kí wọ́n ta ni.
Allahu akbar. Ah.
Next thing táàrú báyìí, chief imam láwọn wà mọ́.
La ilaha illallah. Àárín yẹn mo fẹ́ tún àárín yẹn gbọ́ dáadáa, ẹ má bínú. Nígbà tí àwọn èèyàn ti lọ rẹ̀ náà, ẹ bá tún àárín yẹn
Àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ, hospital ti ń dá ẹnu àwa tá a ṣẹ́kù, ẹnu àwa tá a fẹ́ jẹ́ pé àwa tá a jẹ́ ara lé, ẹ̀jẹ̀ tó tẹ̀lé àwa tá a jẹ́ ara lé nìkan la fẹ́ ṣẹ́kù. So táyì tí chief imam fẹ́ wá sí bí ọwọ́ Magrib ni, Magrib ń wọlé bọ̀ ni.
Báwọn èèyàn ṣe ń bọ́ pé bí a ti mọ̀ ń bọ̀, Ọlọ́run ló mọ̀. Àwọn èèyàn kan dé, àwọn èèyàn rọ̀ padà ní. Ṣebí ta lèmi kú, ìta lèmi wà. Àti gbọ́ táwọn èèyàn sọ̀rọ̀ bí tí mo bá gbé lónìí, kíní kan kíní kan gbáko ní kíní kan.
Allah.
Àwọn dá àwa dákẹ́ wọ̀ láàárín fátìrà wọn. Àwọn tí mo ń pè padà, èèyàn kan pè látọ̀dọ̀ tí mo pé àwọn bàbá ò lè ráyè wá mọ́, kíní kan kíní kan náà lè padà wá mọ́ lọ́jọ́ yẹn. Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Ìlọrin tó wà níbẹ̀ lásìkò ìgbà tí wọ́n fi wà lọ́yẹ́ general hospital Ìlọrin ló testify nǹkan tí mo sọ yìí.
Allahu Akbar. Which means, gẹ́gẹ́ bí ntẹ́mi gbọ́ yé láàrin yẹn, which means ẹni yìí tí ó ti broadcast ọ̀rọ̀ yẹn débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbọ́n tó sọ́ngbà náà gbọ́dọ̀ Chief Imam nìkan wá ní tó ń ṣẹlẹ̀ yìí sí. Gbígbọ́ táwọn èèyàn ti wá gbọ́ yẹn lọ́ ti wá ready lẹ̀.
Ṣẹ́rí bí mi ṣe ń narí tirẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Àti ìmọ̀ bí tọ́rọ̀ ti jáde o.
Bẹ́ẹ̀ni, sọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́.
Lọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́. Kálẹ̀ ní tó wá sọ ìtọ́lọ̀ tí ìmọ̀ ní ká wá sí àti ìmọ̀. Tẹ́lu sọ pé ọ̀rọ̀ tèmi yóò gùn díẹ̀.
Bẹ́ẹ̀ni, àgọ́ ráyà tó gbọ́ gbọ́ ẹ̀.
Àti ìmọ̀.
Allah.
Àti ìmọ̀. So wàá kàn wọ́n pé àwọn scenario kankan kan ṣẹlẹ̀, àwọn scenario kankan ṣẹlẹ̀ tá a ti mọ ibi tí gbogbo kìíní ti ń tó ti ń já rìn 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 jáde.
Nígbà yẹn.
So àná bàtà jáde pé èrò yìí ti ń pọ̀, a lè control crowd yẹn. So nínú àwọn tó jẹ́ bí àwọn daddy wa, engineer Saad Begore. So wọ́n wá, Justice Ahmed Begore, kọ́lọ́n fọ́nrán kí wọn, àwọn náà ń wá. So people on a regular basis, wọ́n wá almost every day, wọ́n wá láàárọ̀, wọ́n wá rọ̀lẹ́. So èmi wá sọ fún wọn, èmi wá pé mo wá lọ bá àwọn daddy wa sínú hospital lọ́jọ́ yẹn, mo wá lọ bá wọn ní mọ́tò. So mo wá ṣàlàyé fún pé èrò yìí wọ́n ti pọ̀ jù, ààrẹ mọ́ wíìzù àmì tí kíni the best thing bí ká ti ọkọ̀ transfer wọn kúrò ńlọrọrin.
Allahu Akbar.
So the best thing, ká ọkọ̀ transfer wọn kúrò ńlọrọrin. Ẹni ọ̀dà ẹ̀pẹ́ láti wá pé hospital máa ṣe, èmi náà mo mú selection fún wọn pé ká tẹ ọkọ̀ lọ Turkish hospital Nizami l'Abuja. Pé ká lọ Turkish hospital, pé because Turkish hospital yẹn ó wà restricted, kò ń ṣe anybody ló lè wọlé, kò ń ṣe anybody ló lè wọnú ward. Àtẹnitaba authorize fún nìkan ló lè wọnú ward.
Masha Allah.
So àwọn náà ní, ah, lóòótọ́ ni pé àwọn tí ẹ̀rọ lọ bẹ́ẹ̀ pé àwọn mọ̀yàn kan tí ó ní health crisis nígbà kan, pé Turkish hospital yẹn náà ni wọ́n ti pé kò dẹ̀ ní pé ní ó lò 3 weeks níbẹ̀ gbá pé àwọn ṣiṣẹ́ lé lórí. Wọ́n fi ṣiṣẹ́ lé lórí ló fi di pé àlọ́ Àbújá.
Allahu Akbar.
Ẹ̀yìn ká tó wá lọ Àbújá ọ̀hún, adé airport, bá ṣe ń lọ nínú ambulance, àwọn bàbá ò tiẹ̀ sùn, wọ́n sùn ẹ̀ mọ̀ pé wọ́n mọ ohun tó ń lọ surroundings wọn. Bọ́ ọ̀rọ̀ yẹn ò tí strength àti sọ̀rọ̀ yẹn ò tí sí, kò lè tí sí, kò tí sí strength àti lè dìde. Bàbá ṣe wà nù ambulance tá ń lọ, ojú wọn clear dáadáa. Ojú wọn clear dáadáa. Wọ́n dẹ̀ wọ́n wo wọ́n wà èmi àti tí ìtajà wà pẹ̀lú wọn nínú ambulance. So láti dé airport. So bàtà tí a máa fi dé airport, tí plane dé, tí a fẹ́ làwọn bàbá dìde ìbí wọn fẹ́ rìn wọnú plane. Ah, ẹ mọ̀, wọ́n kọ́ jọ bí pé, ah, pèsè miracle ni eléyìí àbí?
Allah.
So but àṣà ìkọjá àmọ́ stress ara wọn nìkan ká ẹ̀kọ́ fún wọn wọlé. So láti gbé wọn báyìí wọn náà, wọ́n yọ oxygen báwọn lọ oxygen wọn. But ibẹ̀ yẹn àṣà alhamdulilayi, alhamdulilayi, àṣà ń ṣe because àti rí pé ní moment yẹn wọ́n ti kúrò, wọ́n ti stroke kúrò nínú critical condition. So àti alhamdulilayi, alhamdulilayi, láti di èrò Àbújá.
Alhamdulillah.
Àwọn Àbújá, a restrict àwọn èèyàn láti máa wá. So a fún anybody ní access láti mọ̀ pé wọ́n wo ni wọ́n wà o, kíni kan o. Even ẹni tó bá fẹ́ wá, wọ́n ní list wọn tó pé a máa kọ́ síbẹ̀ tó tọ̀ pátápátá ó ń bọ̀. So ọ́ táwa wà sílẹ̀ kẹ́ni yẹn ti pè ẹ̀ bá mọ̀ pé ok, ẹni yìí àlejò kó wá rí wọn. So la máa lọ gbá ẹni yẹn sálẹ̀, la máa mú wọn wọlé. So I restrict everybody nígbà rí ṣe lọrin nìyẹn. So I restrict everybody. So ẹni tá a bá fẹ́ kó rí wọn nìkan ló máa gbọ́.
Nìkan.
At that point, I need láti satisfy anybody. A ní láti satisfy, a ní láti appeal àbí ká jẹ́ kí inú èèyàn kan yọ sí wa. Àwọn náà ready láti ẹni tó bá fẹ́ mú wa lọ́tà, kó mú wa lọ́tà at that point. So báyìí pé ká fi lálàáfíà ọ̀la àmọ́ wù ìzù mọ́. So ẹni tó bá fẹ́ mú wa, I no care. Èmi pa ò tiẹ̀ kí ẹ̀ mọ́ rárá at that point.